Mo ti ẹ̀ pè é fún ni nípa ọ̀rọ̀ birthday tí ó ń bọ̀ lọ́nà. So kí ni plan fún birthday náà?
Nǹkan tó ṣe ni pé mo ti rí hall kan ní Ìṣẹ́rẹ́.
What?
Like, kí ló ṣe?
Iṣẹ́ what?
Ìṣẹ́rẹ́.
Iṣẹ́ anúlógún ṣe lágbára Ọlọ́run.
Kí ló ṣe wọ́n?
Ó máa wò ó tí ẹ̀ ẹ̀ ń ṣó mọ nǹkan sórí nǹkan bí iṣẹ́ nǹkan kan yẹn à ní rí lágbára Ọlọ́run. Then sórí ní mainland, Alájí ò ní wà. Alájí ò ní wà mainland lọ́hùn lọ́hùn. A máa wá drive like 2-3 hours láti Lekki sí mainland, kò lè work now. Ṣó mọ nǹkan sórí hall yẹn, Lekki la máa gbà sí.
Lẹ́kì?
Lekki, yes.
Jọ, ọ̀rẹ́ mi, ò ń dárúkọ Lẹ́kì, níbo ni kí n ti rí àdúró owó yẹn? Hall tí mo sọ fún yín sí, hall yẹn wà òkè o, ó fine, tó bá rí kó máa like ẹ̀ gan.
Ó dẹ̀ ń pa mí lẹ́rìn, òun sọ̀rọ̀ owó tí mo wà ń bí. Ṣé o mọ̀ wípé kọ́kọ́rọ́ ilé owó daddy?
Ìwọ ló ń ṣe, ìwọ ló ń tì.
God bless you. Gbà síbẹ̀. Mo fẹ́ gbọ́. Sórí party yẹn, sórí gbogbo party yẹn láti A to Z, ọwọ́ mi ló wà.
Z.
Ìwọ kàn ṣe báyìí.
Like, are you serious?
Ṣe báyìí because yes, mo sọ fọ́lájí pé, ah, Alájí, ẹ ṣáà mọ̀ ọ̀rẹ́ mi tí fẹ́ ṣe birthday mi. Mo ṣàlàyé fún un. Lẹ́nu pé àwọn mọ̀ nǹkan kan báyìí, wọ́n ní pé ẹ jọ̀ọ́, nítorí lọ, mo fẹ́ kẹ́ bá wa ṣe father of the day, kẹ́ bá mi sponsor birthday yẹn. Lẹ́nu kò sí problem. Ṣe fẹ́ gbọ́? Sórí ọ̀lọ́jọ́ yẹn, ọwọ́ mi ló wà.
Oh, thank you so much.
You're welcome. Anything for you, my darling.
I trust you.
Tó wá rí pé à ń pín olóúnjẹ àti àwọn caterers, deco, nǹkan nǹkan látọ̀dọ̀ mi náà ni. Then olórin wo ló fẹ́ pè lọ́jọ́ yẹn náà?
Yeah, mo ti get DJ.
Eh?
Tó máa play. Kí ló ṣẹlẹ̀?
D what?
DJ.
Hey, D what?
DJ.
D what?
DJ.
O tún sọ̀rọ̀. O tún ṣe.
Showing now on Almaroof Standard Studio.